Praise the Lord. Praise the living Jesus. Ẹ̀yin Olúwa lógo, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé yín ga. Àpáta Ísírẹ́lì, a yìn yín lógo. Ọba tó tún máa rí Sunday tó parí tó kẹ́yìn nínú oṣù kẹrin. Gbé yín ga fún ìwà láàyè àti àánú oore ọ̀fẹ́ tá a rí gbà gẹ́gẹ́ bí alààyè ọkàn lónìí. Olúwa, gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè, ọba wa, Ọlọ́run wa, ẹni tó ń pa wá mọ́, a gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ tá a rí gbà gẹ́gẹ́ bí alààyè. Ògo ni fún orúkọ rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì. Olúwa, ẹ ṣàánú fún wa. Bàbá, gbogbo etí tó ń gbọ́ mi ní wákàtí yìí, ilé kọ̀ọ̀kan, lórúkọ Jésù, ẹ jẹ́ kó jẹ́ ilé aláyọ̀. A gbàdúrà nínú àánú yín lórúkọ Jésù, Olúwa, ẹ ṣí wa lójú nínú ọ̀rọ̀ rẹ tí a fẹ́ gbọ́. Olúwa, ẹ bá wa pàdé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà tí a fi rán mi sí wa, jẹ́ kí a kọ orin yìí láti fi yin Ọlọ́run. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù wa, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, Ọlọ́run, ẹ ṣé o ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o ibi tẹ́ ti bẹ̀rẹ̀ lórí ayé wa, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Amen. Ní òní, ọ̀rọ̀ Ọlọ́run tí a fi rán mi sí wa, ó wà nínú ìwé Ezra chapter 4, Ezra chapter 4, láti ẹsẹ̀ kìíní tó kà báyìí pé nígbà tí àwọn ọ̀tá Júdà àti Benjamin gbọ́ pé àwọn ọmọ ìgbèkùn wọ́n ń kọ́ tẹ́ḿpìlì fún Ọlọ́run Ísírẹ́lì. Ní ibi tí a kà yẹn, ó sọ pé nígbà tí àwọn ọ̀tá Júdà àti Benjamin wọ́n gbọ́ wípé àwọn ọmọ ìgbèkùn wọ́n kọ́ tẹ́ḿpìlì fún Ọlọ́run Ísírẹ́lì. Ó ní nígbà náà ni wọ́n tọ̀ Serubábélì wá àti àwọn olórí àwọn bàbá, àwọn sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwa kí ó bá yín kọ́lé, nítorí tí a ṣàfẹ́rí Ọlọ́run yín gẹ́gẹ́ bí ẹ̀yin, àwa sì rú ẹbọ sí ọ̀dọ̀ rẹ̀ láti ọjọ́ Esradoni ọba Asuri, ẹni tí ó mú wa gòkè wá níhìn-ín. Ní ẹsẹ̀ kẹta, ó ní ṣùgbọ́n Serubábélì àti Joshua àti ìyókù nínú àwọn olórí àwọn bàbá Ísírẹ́lì wí fún wọn pé, kì í ṣe fún àwa pẹ̀lú yín, pẹ̀lú ẹ̀yin, láti jùmọ̀ kọ́ ilé fún Ọlọ́run wa, ṣùgbọ́n àwa fúnra wa ni yóò kọ́ ilé fún Ọlọ́run wa, Ọlọ́run Ísírẹ́lì, gẹ́gẹ́ bí Kúrúsì ọba Páṣíà ti pàṣẹ. Wọ́n ní nígbà náà ni, verse 4, ó ní nígbà náà ni àwọn ènìyàn ilẹ̀ náà wọ́n mú ọwọ́ àwọn ènìyàn Júdà rọ, wọ́n sì yọ wọ́n ní ẹnu ní kíkọ́lé, wọ́n sì bẹ àwọn ìgbìmọ̀ ní ọ̀wẹ̀ sí wọn láti sọ ìpinnu wọn di asán ní ọjọ́ Kírúsì ọba Páṣíà, àní títí di ìjọba Kírúsì ọba Páṣíà. Amen. Ní ibi tí mo kà yìí, a ó rí níbí, ó ní nígbà tí àwọn ọ̀tá Júdà gbọ́, àwọn kan náà ti gbọ́ nípa àṣeyọrí rẹ̀, àwọn kan ti gbọ́ nígbà tá a bí ọmọ màmá bàbá. Gbogbo ojú tó ń wò mí níbi tó lórílẹ̀‐èdè káàkiri gbogbo àgbáyé tí ẹ ti ń wò mí yìí, ẹnìkan ti gbọ́ nípa àṣeyọrí rẹ̀. Gbọ́, báwo náà ṣe lè gbọ́ nípa àṣeyọrí ènìyàn? Ayé a máa gbọ́ nípa àṣeyọrí èèyàn láti ẹnu ẹlòmíràn fún ara rẹ̀. Wọ́n lè ti gbọ́ látẹnu bàbá rẹ̀, wọ́n lè ti gbọ́ látẹnu ìyá rẹ̀. Fún àpẹẹrẹ, òbí mi á sọ fáwọn èèyàn tó jẹ́ ẹbí ẹ̀, á ní ọmọ mi fẹ́ jẹ́ dókítà, ọmọ mi fẹ́ jẹ́ lọ́ọ̀yà, ohun báyìí lọmọ mi fẹ́ jẹ́. Ẹlòmíì tó jẹ́ wípé ó wá mọ̀ pọ́mọ ẹ̀ kúrí tí ò lè ka nǹkan kan, tí ò mọ irú nǹkan, á bẹ̀rẹ̀ sí lépa pé ẹ̀ẹ́n, ìwọ ló fi ọmọ ẹ̀ yangàn wípé ọmọ ẹ̀ fẹ́ jẹ́ irú eléyìí. Láti ibẹ̀, ogun ti wọnú ayé rẹ̀. Èmi ò mọ irú ogun tó ti wọnú ayé rẹ̀ nítorí tó gbọ́ pé wọ́n náà fẹ́ ṣe. Àwọn ènìyàn yẹn wọ́n fẹ́ kọ́ ilé Olúwa ni a ṣe mú ọwọ́ lọ́wọ́ rọ. Wọ́n ti mú ìwọ náà lọ́wọ́ rọ nítorí àṣeyọrí tó fẹ́ ní láyé. Wọ́n ti mú ẹlòmíràn lọ́wọ́ rọ nítorí wípé ó fẹ́ kọ́lé. Wọ́n dẹ̀ seize, wọ́n dẹ̀ mú ọwọ́ rẹ̀ rọ. Inú ẹ̀mí náà ti máa ń ṣiṣẹ́ yẹn, kì í ṣe nípa ti ara o. Tí wọ́n bá mú ọwọ́ èèyàn rọ, wọ́n lè mú iṣẹ́ èèyàn rọ. Ọwọ́ tán bá mú rọ, tán sì sí ọwọ́ èèyàn, ẹjọ́ kí lọ́wọ́ yẹn fẹ́ ṣe? Kò sí ohunkóhun tó lè ṣe rárá rárá. Mi ò mọ ọ̀nà tí ayé ti mú ọwọ́ tiẹ̀ rọ̀rọ̀. Wọ́n ní wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n gbìmọ̀ pọ̀ láti ṣe wọ́n ní jàmbá. Màmá bàbá wọn pàpà rí ṣe Títí àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn wòlíì Olúwa tó ṣẹ̀ṣẹ̀ wá dá sí ọ̀rọ̀ yìí ni àwọn èèyàn yẹn tó lè kọ́ ilé Olúwa. Màmá, bàbá, kí ni ìwọ náà ń là kọjá tí a ti dá ọ dúró, a ti dá àṣeyọrí rẹ dúró ni? Ṣùgbọ́n ẹnìkan wà èyí tó lè mú ọ ṣàṣeyọrí o. Ó ní wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n tiẹ̀ kọ́kọ́ fẹ́ fi ẹ̀tàn bá wọn lò ní wípé wẹ̀ẹ́, ẹ jẹ́ ká wọlé sí wọn lára. Ní òmọ̀nà tó ti gbà wọlé sí ọ lára, ogun ìdílé ló wọlé sí ìwọ náà lára ni tó ń gbọ́ mi. Oríṣiríṣi ogun ní ọ̀nà ní ó ní oríṣiríṣi ọ̀nà èyí tí ogun lè gbà wọlé sí ènìyàn lára. Ṣùgbọ́n ní ibí yìí, wọ́n ní àwọn ọ̀tá yẹn gbọ́ pé àwọn ènìyàn yẹn fẹ́ kọ́ ilé fún Olúwa, wọ́n fẹ́ kọ́ tẹ́ḿpìlì Olúwa. Wọ́n dẹ̀ ṣe kí ni? Àwọn ọ̀tá wá gbìmọ̀ pọ̀ láti mú ọwọ́ wọn rọ. Wọ́n jùmọ̀ pé láéláé kò ní ṣeé ṣe. Bẹ́ẹ̀ náà ni àwọn kan náà sọ pé kò ní ṣeé ṣe. Gbogbo ẹ̀mí kò ṣeé ṣe tó ń bá ọ rìnrìn àjò lónìí, Olúwa yóò dáná sun wọn lórúkọ Jésù. Nítorí wípé kí ni? Tó o bá lè sátọ̀ Kristi, èyí tí ń ṣe aláṣẹ pé tó o bá lè wá sí ọ̀dọ̀ Kristi, ó ṣetán láti mú ayé rẹ já gbangba, ó ṣetán láti gbé ọ já gbangba, ó ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Ó ní pé wọ́n dẹ̀ jùmọ̀ pọ̀, wọ́n gbìmọ̀ pọ̀. Nígbà náà ni àwọn ènìyàn ilẹ̀ náà wọ́n mú ọwọ́ àwọn ènìyàn Júdà rọ, wọ́n sì yọ wọ́n lẹ́nu gidigidi láti ní kíkọ́ ilé náà. Wọ́n yọ wọ́n lẹ́nu. Ibo náà ti ń yọ ìwọ náà lẹ́nu? Wọ́n máa yọ àṣeyọrí èèyàn lẹ́nu, wọ́n máa yọ ìgbéga ìrìn àjò èèyàn lẹ́nu, wọ́n máa yọ àti dìde àti gbérí ní ìdílé, wọ́n máa yọ lẹ́nu. Ẹ wo orúrin àjò Joseph náà, àwọn ẹbí ẹ̀ náà yọ lẹ́nu, wọn ò fẹ́ kó pàpàrọ̀ náà lọ. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ní májẹ̀mú lórí rẹ̀. Màmá, bàbá tó ń gbọ́ mi yìí, brother, sister, ibikíbi tó kó ti ń wo mi, tó ti ń gbọ́ mi, Ọlọ́run náà ní ètò rere fún ọ. Mi ò mọ ohun tó dáwọ́lé tó fẹ́ ṣàṣeyọrí lórí rẹ̀, ṣùgbọ́n tí àwọn kan tiẹ̀ tó ti káàpù ayé ẹ̀ náà wípé láéláé kò ń ṣojú àwọn, wọ́n ti mú ẹ lọ́wọ́ rọ, wọ́n ti mú ìrìn àjò ọwọ́ tán mú lọ. Kí ló fẹ́ ṣe? Kò sí. Ọwọ́ yẹn bá máa ṣiṣẹ́, kò ń ṣe bóyá ọwọ́ wọn yẹn rọ physically o, nínú ẹ̀mí náà ti rọ ọwọ́ yẹn. Mi ò mọ ohun tọrọ náà nínú ayé ẹ, mi ò mọ ohun tọrọ nínú ìdílé ẹ, ṣùgbọ́n ẹni tó rán mi sí ọ sọ fún mi lónìí wípé a ó gbà ọ́ kúrò lọ́wọ́ wọn nípa àṣẹ àdúrà, nípa àánú Ọlọ́run èyí tó sì ń sọ̀rọ̀ síbẹ̀. Nítorí tí àánú Ọlọ́run bá sọ̀rọ̀, kò sẹ́ni tó lè dá Ọlọ́run dúró láti ṣiṣẹ́ nínú ayé rẹ. Màmá, bàbá tó ń gbọ́ mi, brother, sister tó ń wò mí ní ìlú gbogbo káàkiri àgbáyé tí ẹ ti ń gbọ́ mi, káàkiri gbogbo ibi tó ti ń wò mí, tó ti ń gbọ́ mi, Olúwa ṣetán láti gba ọwọ́ ẹ kúrò lọ́wọ́ àwọn ọ̀tá tó gbìmọ̀ pọ̀ wípé wọn ò ní jẹ́ kó ṣàṣeyọrí, nítorí pé òun ló ní gbogbo ipá àti agbára. Lórúkọ Jésù mo gbàdúrà, ibikíbi tá a ti dá ọ dúró lónìí náà, tó ti mú ọwọ́ tiẹ̀ náà rọ, tó ti gbìmọ̀ pọ̀ wípé a ò ní jẹ́ kó dìde, a ò ní jẹ́ kó gbérí, wọ́n dẹ̀ fi ẹ̀tàn wọ́n fi bá àwọn èèyàn yẹn lò wípé àwọn ò ní jẹ́ kán ṣe rere. Ṣùgbọ́n Ọlọ́run pàpà gbà wọ́n. Ọlọ́run yẹn náà ṣetán láti gbà ọ́ lónìí. Ó ṣetán náà láti gbà ọ́ bó ṣe gba àwọn ọmọ Ísírẹ́lì lóko ẹrú lọ́jọ́sí. Ó ṣetán náà láti gbà ọ́ lórúkọ Jésù. Wàá sì rí àánú ńlá gbà. Ògo Ọlọ́run yóò farahàn ní orúkọ Jésù Kristi. Jẹ́ ká gbàdúrà yìí. Wàá sọ fún Ọlọ́run, Olúwa, àwọn ọ̀tá wo náà ti gbọ́ nípa àṣeyọrí ọmọ mi? Àwọn ọ̀tá wo náà ti gbọ́ nípa àṣeyọrí mi? Àwọn ọ̀tá wo náà ti gbọ́ nípa ìrìn àjò ẹ pé o fẹ́ lò ló ọba? Àwọn ọ̀tá wo náà ti gbọ́ pé ọmọ ẹ fẹ́ ṣàṣeyọrí? Àwọn ọ̀tá wo náà ti gbọ́? Wọ́n ti gbọ́ nípa ẹlòmíì náà pé ó fẹ́ ṣàṣeyọrí, ó fẹ́ fẹ́ yàwó, àbí pé ó fẹ́ bímọ, àbó mà ti lóyún. Ẹ̀rí àṣírí lágbára lọ́pọ̀lọpọ̀. Má gbàgbé, àṣírí ni Rèbékà gbọ́ lọ́jọ́sí tí Jákọ́bù gbọ́ tó fi ṣe kíni o, tó fi gba ẹ̀gbọ́n kúrò lọ́wọ́ Ísọ̀. Ẹ̀rí àṣírí lágbára. Ibo ni wàá pa oríwó orúkọ Jésù ní ẹ̀kan tó? Olúwa, ta ló ti gbọ́ nípa àṣírí ògo mi? Èyí tó ti jẹ́ ọ̀tá tó wá sọ wípé mi ò ní gòkè láyé, Olúwa náà ni Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ó yá, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbẹ́jẹ́sẹ̀ gbogbo ẹ̀mí mímọ́. Gbogbo ọ̀tá tó ti gbọ́ nípa àṣírí mi pé mo fẹ́ gòkè, Olúwa gbàgbára lọ́wọ́ wọn, Olúwa bà iṣẹ́ wọn jẹ́. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àdúrà kejì tó tún gbà lélẹ́yìí, wàá sọ fún Ọlọ́run, gbogbo ọ̀tá tó mú ọwọ́ mi rọ, gbogbo ọ̀tá tó mú ayé mi rọ, gbogbo ọ̀tá tó mú iṣẹ́ mi rọ. Mo sọ fún yín, a lè rọṣẹ́ èèyàn. Ẹni yà kàn máa gbìyànjú ni, yà kàn máa struggle struggle náà ni. No, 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 nothing to show up. You will labour, labour, there's nothing to show up. Kò ní sí tó lè harvest, nítorí pé kí ni? A ti mú ọwọ́ ẹ̀rọ. Wàá pariwo, Olúwa, ọ̀tá wo ló ti gbọ́ nípa ìgbésókè mi? Ta ló ti gbọ́ nípa ìgbédìde mi tó fogún jà mí? Olúwa, gbàgbára lọ́wọ́ rẹ̀ lónìí, kò mú mi lọ mọ́ wọn lọ́wọ́. Ó yá, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ọ̀tá tó ti gbọ́ nípa ìgbédìde mi, tó ti gbọ́ nípa àṣeyọrí mi, èyí tó dé òun ó mú ọwọ́ mi rọ, Olúwa gbàgbára lọ́wọ́ wọn, Olúwa fi agbára wọn ṣòfò. Bú àdúrà Jésù Olúwa wa. A ó kọrin pẹ̀lú mi pé ẹni tó níjọba fẹ́ gba ìjọba, Sátánì ojú ti yá o. Ẹni tó níjọba fẹ́ gba ìjọba, Sátánì ojú ti yá o. Ẹni tó níjọba ti gba ìjọba, Sátánì ojú ti yá o. Ẹni tó níjọba fẹ́ gba ìjọba, Sátánì ojú ti yá o. Mo fẹ́ kí gbogbo yín pariwo kẹ́ ẹ gbàdúrà, pàápàá gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè àgbáyé. Olúwa, ìjọba aninilára lórílẹ̀‐èdè, Olúwa bíwò. Ọlọ́run Gbogbo ẹni tó ń jọba, tó ń ṣe ìjọba lórí ayé wa, tó ń ṣe ìjọba lórí Nàìjíríà, tí ò jẹ́ kí ìtura ó bá orílẹ̀-èdè gbogbo tí ẹ wà yẹn, ẹ sọ fún Ọlọ́run pé k'Olúwa kó gba ìjọba lọ́wọ́ wọn, k'Olúwa kó gbé ìjọba ọ̀tun dìde, ìjọba ọ̀tun dìde, kó gbé dìde fún ayé wa, kó gbé ìjọba ọ̀tun dìde fún àyànmọ́ wa, kó gbé ìjọba ọ̀tun dìde fún orílẹ̀-èdè gbogbo tá a wà. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Olúwa, gbogbo ìjọba ní lára, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ. Ìjọba ọ̀tun tá a nílò fún ayé, fún gbogbo ibi tá a wà káàkiri gbogbo àgbáyé, Olúwa gbé dìde. Ìjọba ìtura, Ọlọ́run jẹ́ kó jọba. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Orúkọ Jésù. Bí a ti rí, Ọlọ́run fàṣẹ dáhùn. Àánú Ọlọ́run kó máa bá wa gbé. Gbogbo ojú tó wò mí àti etí tó gbọ́ mi àtàwọn tó gbàdúrà ìtọkàntọkàn, mo gbàdúrà, ìjọba aninilára tó mú ọwọ́ rẹ rọ láti òní lọ, kó sọ agbára wọn nù. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa sọ̀rọ̀ láyé yín. Ìbùkún Olúwa kó jẹ́ tiyín. Ẹ ò ní ṣàṣedànù, ẹ ó jèrè àdúrà ní ọ̀sẹ̀ tuntun tí ẹ ń lọ yìí. Lórúkọ Jésù, ẹ lọ kórè àdúrà. Jésù Olúwa wa. Àmín.